Ìkúnlẹ̀ abiyamọ o, àwọn agbénipa pa òjíṣẹ́ Ọlọ́run lórí pẹpẹ ní ìpínlẹ̀ Èkó. Ìròyìn eléyìí bani nínú jẹ́ púpọ̀. Òjíṣẹ́ Ọlọ́run kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Bọ́láńlé Ibrahim ni a gbọ́ pé àwọn agbénipa kan ti lọ pa ní ilé ìjọsìn rẹ̀ nígbà tí ń wàásù, tí ń gbàdúrà fáwọn ọmọ ìjọ rẹ̀ ní agbègbè Mile 12 ní ìpínlẹ̀ Èkó. Òjíṣẹ́ Ọlọ́run náà tí orúkọ rẹ̀ ń jẹ́ Bọ́láńlé ni a gbọ́ pé ó jẹ́ olùwàásù ní ilé ìjọsìn Redeemed Christian Church of God tí àwọn ènìyàn tí parish rẹ̀ jẹ́ King of Kings Parish, Maidan Village, ni wọ́n ní ó ń gbàdúrà fún àwọn ìyálọ́mọ àtàwọn ọmọ wọn lọ́wọ́ tí àwọn oníṣẹ́ ibi yìí wọnú ilé ìjọsìn gírà tí wọ́n sì ń béèrè fún Ibrahim, Ibrahim dà, Ibrahim dà, tí òjíṣẹ́ Ọlọ́run náà sì jáde, èmi nìyí. Wọ́n sì fi àwòrán rẹ̀ hàn án pé ṣé wọ́n rèé, kí wọ́n tó dá ẹ̀mí rẹ̀ lóró. Ẹ tún gbọ́ pé wòlíì kan tiẹ̀ jáde pé ẹ má pa pásítọ̀ wa, ẹ fi pásítọ̀ wa lẹ̀, kí ló ṣe, kí ló ṣe? Wọ́n tún fò onítàn níbọn lẹ́nu. Kábíyèsí rẹ̀ Ọlọ́run Olódùmarè. Bí wọ́n ṣe gbẹ̀mí òjíṣẹ́ Ọlọ́run Ibrahim rèé o, tí àwọn ènìyàn ń pariwo pé kí ló ṣe, kí wàá ló lè ṣe. Ìròyìn eléyìí ó jẹ́ ní tí ó bà nínú jẹ́ púpọ̀ púpọ̀. Àfi kọ́lọ́run ó máa ṣọ́ ni. Ẹ lè rí ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí kà lójú ewé Goldmyne TV níbi tí a ti rí ìròyìn náà lédè òyìnbó. Tẹ́ ẹ bá fẹ́ kà, ẹ kà dáadáa nípa ìṣẹ̀lẹ̀ yìí. Ilé-iṣẹ́ Yorùbá Report náà la wà, ẹ má yí kúrò ńbẹ̀,